Ẹ káàsán o. Ẹ káàsán everybody o. Good afternoon, good afternoon, good afternoon, anyone, everyone. Sorry guys. Ẹ káàsán o. Ìyá ìjọba bá ṣe ń wọlé máa bá wa pín ètò yìí. Good afternoon, everyone. Good afternoon, everyone. I can see one person there. Ẹ káàsán o. Ẹ bá wa máa tẹ love and like bá ṣe bẹ̀rẹ̀ ètò. Good afternoon, everyone. Yes, I can see some people now. Àti orúkọ yín ni o, àbá pé orúkọ yín. A kí yín, a kí gbogbo ilé o. Ẹ rí àwọn pictures tá a fi síbẹ̀ lẹ́ni. Me, you, yeah, you're the first to comment. Welcome, my brother. Àwọn pictures tá a fi síbẹ̀ yẹn, mo lè sọ pé mi ò mọ two or three of them, but one of them, the Oniyangi, is Alfulani's mentor. Oluwayemisi Babatunde, I cite you, my sister. Ẹ káàbọ̀. Is Alfulani's mentor. I don't know if he lives or is no more. If he's not living, my apologies. If he's living, a fẹ́ béèrè pé kí ni ìdí tí wọ́n fi jẹ́ kí Alfulani kàn máa purọ́, kó kàn máa ṣe yàmàyàmà lórí Facebook tí wọ́n dẹ̀ bá sọ̀rọ̀. Same thing applies to others tán wà ń bẹ̀. Wípé kí ló dé tí wọ́n ṣe rí nǹkan tí àwọn ọmọlẹ́yìn wọn ń ṣe sí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n dẹ̀ dákẹ́ tí wọ́n ò sọ̀rọ̀. Ṣé àwọn náà ń gbè wọ́n lẹ́yìn ni? Abironike, welcome my sister. Ṣé ká kọ ṣé Christian yín àbò oníṣẹ̀ṣe àbí Muslim? Ká kọrin kan tó máa ń kọ́ ńgbà táwa ṣì ń lọ ṣọ́ọ̀ṣì. You are welcome in the name of Orisha. You are welcome, my sister. I want to say you are a female. Akinyin, Akinyin. Yeah, well, I'm just trying to do something down back here. So every comment akọ ní ẹ̀yin a ní ẹ̀yin àgbà Mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Yeah, mo ní Alfulani yé purọ́, stop lying. Yoruba Muslims, live and let other live. Live and let other live. Others live, sorry. Mo dẹ̀ fi nọ́mbà mi síbẹ̀ fún anybody tó bá fẹ́ pè wọlé. Ṣẹ̀rí tẹ́lẹ̀ mo fẹ́ sọ pé kí n kàn fojú fo that video tí mo repost ẹ̀ ni. It was not my voice you guys were hearing. Èèyàn kan ló accuse Alufulani. So ó dẹ̀ fẹ́ máa debunk ẹ̀ bíi pé àwọn tí wọ́n ń gbọ́rọ̀ yẹn is just 60 cows they were hearing. Ó ń twist àtàwọn followers àwọn bá láti wọ́n try láti bá twist nǹkan yẹn so that ó máa suit ẹ̀. No, you can't do that because illiterate kọ́ ló ń bá fà á now. Illiterate kọ́ ni ó gbé fídíò síta. Ẹ bá wa kí sister wa tó ṣe tí wọ́n ní first time here, Abi Ronike. Ronike is a female name anyway. So ẹ bá wa kí wọn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi personally, mi ò mọ̀yán kí like that, but I do appreciate you and I say one love, welcome for you know welcome and thank you for joining us. Yeah. So wọ́n kàn kind of deliberate lórí 60 cow, 60 cow, 60 cow. Bóyá wọn understand nǹkan tí woman yẹn sọ ni o, I don't know. Bóyá wọ́n kàn mọ̀ọ́mọ̀ ṣe the same monofiki tí wọ́n máa ń that they like to do. We don't know. But because of them sending me message to look at, to make me look like pé bóyá à ń purọ́, àkànfẹ́ borúkọ Àlùfùlání jẹ́ ni. No, àfẹ́ kò sí àwọn kan tó fẹ́ bà orúkọ Àlùfùlání jẹ́. I had calls.
And àwọn even nǹkan tẹ́mi ò mọ̀ gan, I later I got to know them. Wípé this so-called Alufulani is a damn damn criminal. Wípé àwọn cases yẹ torí àwọn tó mọ̀ ní some of the cases ṣe die down, that he's a damn damn criminal. Even the last show tó ṣe, ẹ mọ̀ pé baba criminal kan ni. Àwọn tó máa ń kógbó sápò èèyàn tó máa tún pe ọlọ́pàá fún yàn ni. That is his character. Do you understand? I'm going to analyze that video and I'm going to let you guys know that that guy, onímùnáfíkì òṣì kan ni. But before I go there, mo fẹ́ lo àsìkò yìí láti sọ fún Tani Olohun kó má yẹ kí anybody tì sí anybody. I am not somebody tó máa rí nǹkan tó kàn máa fi sínú tó máa máa wòyàn bẹ́ẹ̀ náà. I don't know how to do that. If I do that, I will get a headache. Mo fẹ́ fi àsìkò sọ fún Tani Olohun pé tí àwọn èèyàn bá ń tì sí unnecessarily sí àwọn kan, he should hold himself. He's not a baby. He's not a baby. He's a man of himself. Tá bá sọ pé Yorùbá ò ní ẹ̀sìn, yeah, if you don't understand pé Yorùbá ò ní ẹ̀sìn, if you don't understand the religion, pé Yorùbá ò kí ń sìyàn, you will ask, you will send message to that person and say, or somebody that knows that person, pé ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà o, kí ni nǹkan kí lẹ mean pẹ̀lú yìí pé Yorùbá ò ní ẹ̀sìn? I said it wípé Yorùbá ò kí ń sìyàn, Yorùbá ò ní religion. You have to know the meaning of religion before you counter that wípé èèyàn kan sọ pé Yorùbá ò ní religion. What's the meaning of religion? Religion is not English. Religion is a Latin word, ancient French word, and it means religion. Mi pé kíyàn rí, kíyàn tún nǹkan ṣe, kíyàn gba region èèyàn tipátipá, kíyàn religion, kíyàn gba nǹkan lọ́wọ́ èèyàn, kíyàn dẹ̀ put in àṣẹ sí so that àwọn tó wà ńbẹ̀ á máa follow bí ẹni tí tó wá recapture wọn yẹn, recapture tó ẹni tó wá recapture wọn yẹn, nǹkan tẹ́ni yẹn bá tó bá fẹ́ ní ẹ̀yin tẹ́ wà nínú ibi tẹ́ wà ní region tẹ́ wà yẹn tẹ́ máa máa ṣe. The same thing tí àwọn French tí wọ́n ń ṣe ní francophone countries. That's the meaning. It was later on tí àwọn kan wá fi theological definition sí. What you are thinking in your head is the theological definition, but that is not the origin of that word, religio or religion. So I better kó béèrè question instead of coming out to be cursing somebody pé ọmọ Yorùbá tó bá sọ pé òun ò ṣe kíní kan kíní kan tó máa máa ṣépè fún. You don't do that nonsense, my brother. You don't do it. Don't allow people push you anyhow. Do you understand? Àyèmí ò kí ń tẹ̀yàn mọ́lẹ̀. I don't do it. Tí n bá rí pé somebody is doing well, I will, even lórí platform mi, mo máa often máa sọ wípé these people started this thing, like this, that's my way. Àwọn tó ń mo mọ àwọn tó ń tì ẹ́ yẹn o, àwọn tó ń tì ẹ́, wọ́n ti try láti tì èmi náà. But I stand put. I don't want somebody to come on my platform and be telling me, "Ah, tó bá ṣe báyìí, a máa gé wọn lọ́rùn ni. Tó bá ṣe báyìí, a máa pa wọ́n ni." And then when I chastise you and say, "No, don't come on my platform, you are overdoing it. Don't come on my platform and be saying that, because when police come and knock on my door, you will not be there." That is what is making them angry. That is what is making them angry. And you should know that. So don't come and curse somebody for saying wípé Yorùbá ò lẹ́sìn. Then you come and call somebody that say Yorùbá ò lẹ́sìn. You don't do that, my brother. This one, Ishmael Nuruddin, I know only this rubbish you're doing on social media can gain follower. It is not my business. It is you that's looking for follower. We all know online that where they are talking something that makes sense, you don't see people there. You understand? If I begin to gossip now, you will see people go full here. So I don't know. I don't understand why you see somebody doing rubbish and then you are coming to where they are doing rubbish. You are a rubbish human being yourself. So you can just get out, find your way. So nǹkan tí mo fẹ́ sọ ni kò ń ṣèjà. There is theological definition to religion, there is a scientific definition to religion, and there is the original definition, the origin where that word is coming from. And where that word is coming from is where me I'm picking my own definition, because that is the original. Yorùbá ò lẹ́sìn, Yorùbá ò kí ń sìyàn. Ẹrú ló máa ń sìyàn, Yorùbá ò dẹ̀ kí ń ṣe ẹrú.
Irú àwọn òkúta gidi yìí sì, wọ́n lẹ́sìn torí ẹrú ni wọ́n. Irú àwọn Àlùfùlání, wọ́n lẹ́sìn torí ẹrú ni wọ́n. You understand? But àwa Yorùbá, a kì í sin èèyàn. Kò yé yín? A kì í sin èèyàn. Ẹlẹ́dàá wa ò sin, kò sìyàn, because ọmọ ọba ni wá, ọmọ aládé ni wá. A kì í sin èèyàn. Get the definition of something before you begin to. Tó bá tẹ̀ bá sọ pé, "Ah, that is not the definition," it is fine, but you do not have the right to come and be cursing. That is where I have a problem with. O ní láti wá máa curse èèyàn. It doesn't look, kò make sense sí mi. Tí n bá sọ definition tèmi, wàá sọ definition tiẹ̀ ni. You don't need to curse. Kò yẹ yín sìn? The same way I saw one, tẹ́ bá rí kíní white thing tí mo fi síbẹ̀ yẹn, ẹ rí tíyàn kan ó ní babaláwo lòun, ó fi red sórí show tí mo ṣe fún Àlùfùlání. Ó fi red sórí ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ fi nǹkan yẹn síbẹ̀ ni. So although I sent him a message and said, "Sir, with due respect, don't come on my platform and press red again. You don't like what I'm doing, you leave it. Just leave the thing like I don't have for a babalawo to be putting red on my platform." You see that in this our oníṣẹ̀ṣe something gan, fake people dem full am. Òun nìkan tẹ̀ ń wo ń bẹ̀ yẹn. So let's go straight to nǹkan tá a fẹ́ sọ. Mo ní mo fẹ́ analyse show Àlùfùlání yẹn. Mo dẹ̀ fẹ́ sọ fún Àlùfùlání pé ó ń ṣoògùn, kò yẹ purọ́. Number one tí máa fi mọ̀ pé Àlùfùlání ṣoògùn is that ring on his hand. Ring tó lò yẹn, ẹ mọ̀ pé ring yẹn is not just ring that fashion ring. It's not a fashion ring. There is a kind of spirituality, could be fake, but there's a kind of spirituality attached to that ring. So before tí máa fi lọ sí orí ti Àlùfáàní anyway, mo tún fẹ́ bèrè lọ́wọ́ bàbá kan, Imam Yorùbá, kí ni nǹkan tí wọ́n ń sọ lórí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? I have not heard him spoken. Maybe he has spoken, but èmi ò tí ì ríbi tí wọ́n ti sọ̀rọ̀. Kí ni wọ́n ń sọ sí nǹkan tá à ń rí tí ó ń go on yìí? Because mo fẹ́ sọ pé wọ́n pẹ̀lú àwọn tí wọ́n bá wọn ṣe Yorùbá Nation. He was a strong member of the Yorùbá Nation program nígbà yẹn. Kí ni wọ́n ń sọ sí nǹkan tó wà nílẹ̀ yìí? A mọ̀ wípé wọ́n ní 16 local government ní wọ́n ní nílọrin. Let me read the 16 local governments here. In Kwara State, sorry, 16 local government ni wọ́n ní ní Kwara State. Wọ́n ní Àṣà, ẹ má bínú tí mi ò bá pronounce ẹ dáadáa o, Àṣà àbí Àṣà nǹkan kan, Baruten, Edu, Èkìtì, Ìfẹ́lódùn, Ìlọrin East, Ìlọrin South, Ìlọrin West, Ìrẹ́pọ̀dùn, Ìsìn, Is it Kayama àbí Kajama, Mòró, Ọ̀fà, Òkè Òkèèrò, Oyún, Pátégí. So wọ́n ní nínú gbogbo 16 local government yìí, wípé mẹ́rin péré ní ti àwọn Fúlàní, mẹ́rin péré ló belong sí àwọn Yorùbá tó ń ríra wọn as Fúlàní àbí àwọn Fúlàní. The rest from that 16, the rest, Yorùbá ló ní, orúkọ Yorùbá dẹ̀ ni wọ́n fún wọn. So how can they have 16 local governments where four is belonging to àwọn ọmọ Alimi and co, tọ́n dẹ̀ máa yẹ pé àwọn náà fẹ́ wá pàṣẹ sórí the rest? How is that possible? Kí làwọn Yorùbá yòókù ń wò? Because people are just looking wípé okay, wọ́n fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe o, wọ́n tiẹ̀ lè wò wípé kí ni reason tó ṣe fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe. Wọ́n wo bíjọba yìí ṣe ń lọ, wọ́n wò pé wọ́n rí pé there is a possibility pé we go regional, and ẹ̀họ́n dẹ̀ àwọn kan wá ń sọ fún yín sí pé wọ́n fẹ́ ṣe, okay, àwọn Yorùbá wá sọ fún yín sí pé wọ́n fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe. Ẹ̀yin ò mọ̀ pé ọdún ìṣẹ̀ṣe yẹn is just to know the land tó belong sí Yorùbá. Ẹ̀yin wá fẹ́ máa like push ara yín sẹ́yìn. Ẹ kì í ṣe Yorùbá, ẹ kì í ṣe kíníkan kíníkan. Ẹ Alimi ní gbogbo àdàlà mọ̀ pé Alimi is not a Yorùbá man, he was a Fulani man or he is a Fulani man. So tí wọ́n bá fẹ́ sọ pé a fẹ́ gba Regional governance nsìn, regional government tí a dẹ̀ fẹ́ kí everybody tó wà nílẹ̀ Yorùbá kó jẹ́ conk Yorùbá people, tẹ́yìn dẹ̀ ti ń gbé ara yín sẹ́yìn, ṣé believe pé ó máa benefit yín ni àbí ó máa jẹ́ demerit fún yín? Are you people understanding me? Lọ́wọ́ tá à ń lọ sìn, step tá gbogbo nǹkan bíjọba ṣe ń lọ sìn, possibility wà wípé a máa go regional ni. A dẹ̀ fẹ́ kó yẹ pé gbogbo àwọn tó máa wà ní Western Region á jẹ́ àwọn tí a jọ ń sọ Yorùbá. It will have nothing to do with religion. It will have nothing to do with religion as in the theological term ni mò ń lò. It will have nothing to do with wípé mò ń ṣe Mùsùlùmí, mò ń ṣe ìṣẹ̀ṣe, mò ń ṣe Christianity. It will have everything to do with that race, Yorùbá race. So tẹ́yìn bá ti wá ń tira yín sẹ́yìn sìn, because irú nǹkan táwa ń sọ ń sìn, àwọn èèyàn bí Akéwùgbà Gold and all these rubbish òkúta gidi, they have no brain to think like this. They can't see what is going on. They think it's just ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn. Everything is just about ẹ̀sìn. No, it's not about ẹ̀sìn. It's about the future of that race, Yorùbá. So tẹ́yìn bá ń kóra yín sí ẹ̀yìn pé ẹ fẹ́ join wọn, tí ẹ dẹ̀ lọ, ẹ lọ sọ pé okay, ẹ fẹ́ ṣe àwọn people yìí o, tó bá wá di ẹ̀yìn látẹ́ bá wá ní problem, who is going to? Rárá, out of the 16, 12 is Yoruba speaking, and out of the 12, 8 is purely Yoruba, while the other four is half Yoruba, Ilorin people. What is half Yoruba? What do you mean half Yoruba? So out of, let's say, okay, let's say you are right. Ẹ fẹ́ yẹ kí n gbàgbé, ẹ fẹ́ yẹ kí n kúrò lọ́nà ibi tí mò ń lọ, but I will try to stay on lane. Àrẹ̀mú Adékúnlé wọ́n ní rárá o, out of the 16, 12 is Yoruba speaking, and out of the 12, 8 is purely Yoruba, while the other four is half Yoruba, Ilorin people. Ilorin people are not half Yoruba. Ilorin people are not half Yoruba. Do you understand? Okay, let's even say that 8 is purely, yeah? And when you remove that purely 8 from the 16, you still have, that means they are cut into two. That means with the four that are not purely, put it together, we still have more Yoruba than these Alimi people, isn't it? But according to the research, tí èmi find out, four nìkan ló belong to these people who are not Yoruba or who are mixed with Alimi. 12 is your pure Yoruba. And if you want to believe that you are more correct than what I got, 8 is pure Yoruba. 6 is not pure, I mean, 4 is not pure Yoruba. And 4 is not Yoruba, which means Yoruba is still the majority, isn't it? So why are they still telling us wípé àwọn náà máa pàṣẹ fún àwọn tó jẹ́ Yorùbá? Kò make sense. Kò make sense. 12 is Yoruba, 4 is Nupe and Fulani, which means Yoruba is still the majority. Abi? It's still the majority. Ìlọrin is Yoruba. Kò sí bí wọ́n ṣe lè change nǹkan yẹn tó. Ìlọrin is Yoruba. Ẹ forget wípé maybe even the Fulanis tán jẹ́ Fulani, wọ́n mọ̀ pé Ìlọrin Yorùbá ni. Because when they tell the history, wọ́n máa ń sọ ni wípé Alimi came there. That Alimi came there. Do you understand? And Nupe people, God said, tá bá máa wo Nupe, these people are just, they are Yoruba. It's just language, tí language evolve, tó evolved, wá di pé ó di pé language ń change nsìn. And with that gan sef, 12 is Yoruba. So majority, no, are you coming down? My daughter is Ẹ má bínú o, ẹ má bínú, ọmọ yìí ó fẹ́ jáde pẹ̀lú ọ̀rẹ́. So majority carries the vote. Nǹkan tá a gbọ́ tó ń sọ nìyẹn, majority carries the vote. So Yorùbá ló sì ní ìlú yẹn. So those people who are not Yorùbá, or even if they are half Yorùbá, wọn ò ní right láti wá máa pàṣẹ fún the majority. Wọn ò ní right láti máa pàṣẹ fún majority. Tán bá dẹ̀ ṣe nǹkan yẹn, it will be at their own disadvantage, because tí Nàìjíríà bá lọ regional, àwọn máa bá àwọn Fúlàní yẹn lọ, àwọn máa bá àwọn Fúlàní lọ, kò yé yín? So they will be easily captured. Gbogbo ìta ń sọ yìí, à ń sọ because kí ni wọ́n fẹ́, kí ni àǹfààní tó ń ṣe fún Yorùbá gan sef, to come to think of it, kí ni àǹfààní tó fẹ́ ṣe fún Yorùbá? Do you want to pass, madam? I'm just waiting for you to come and pass you. You have to take the key when you're going because I don't want to be standing up. Hello. So tí wọ́n bá ń fi wọ́n lẹ̀ pé kí àwọn lọ join ní àwọn Fúlàní, ṣé wọ́n believe pé àwọn Fúlàní yẹn ò ní wọn lè exterminate wọn ni?
Can I go?
Yeah, you can go. Is it not cold outside? Okay. Are you sure the money is enough? Ọmọ mi á ní mò ń pàdé, ẹ má bínú o, ẹ jẹ́ ń fún lówó sí i. Take. You just bring change for me. Give me the coins. I kept money. I kept it. Okay, later. Don't jam it. Just use the key alone. Ẹ má bínú, ẹ̀yin èèyàn jàre. So bí mo ṣe ń sọ lọ, tí wọ́n bá fi wọ́n lẹ̀kan lọ join ní àwọn Fúlàní, ṣé wọ́n believe pé àwọn Fúlàní yẹn lè exterminate wọn ni, tí wọ́n wá ń go against the Yoruba race instead of joining hands so that everything will be merry in future? Iya tell the Afas to go and work. A lazy man do Afa's work. No Afa on America that do not work. Abi o. Don't mind them. They are just useless people. They are useless people. Wọ́n fi wọ́n jẹun. Wọ́n kàn fi àwọn youth yẹn jẹun ni. So èyí tá à ń ṣe yìí, bí mo ṣe ń sọ lọ, we are doing it for your own benefit ní, kò ń ṣe dandan ká gbà á. But ẹ bá believe wípé ẹ̀sìn come first before your own life tí ò ní duplicate, then go ahead. Kò sí àǹfààní kan tẹ̀yìn people yẹn gan ṣe fún Yorùbá. People know you before they call you Mesu Jamba. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ kì í ṣe Mesu Jamba o. People know you before they call you Mesu Jamba. So ẹ má fi gbogbo ìhalẹ̀ tẹ́ ń halẹ̀ yẹn, ó lè jẹ́ pé litmus test gan làwọn èèyàn fẹ́ ṣe fún yín pé, okay, let's see who can be with us and who will not be with us. Because if you cannot be with us, you cannot be for us. It's a simple mathematics. It is your decision if you want to be with us and for us or you don't want to. Because I rí one man náà tó ní òun oníṣẹ̀ṣe, tó dẹ̀ ń sọ pé wọn ò gbọ́dọ̀ gbé nǹkan yẹn wá sí Ìlọrin. I don't know if you guys have seen that video where an oníṣẹ̀ṣe máa ń sọ pé àwọn jẹ́ peace loving people and tí pé wọn ò fi nǹkan yẹn lọ àwọn. Let me look for the video. Wọn ò fi nǹkan yẹn lọ àwọn kí wọ́n tó wá máa sọ pé àwọn fẹ́ ṣe ọdún yẹn. Mo ń bọ̀. I don't understand if this person is a real Ìṣẹ̀ṣe person. I don't understand. Bàbá tó tẹ red lórí kinní mi rèé, àwọn nìyẹn. His name is Babaláwo Ifáṣakin Fátókun kinní kan. I can't say. Àwọn nìyẹn ṣá ní oṣù yìí. Mò ń bọ̀ o. Let me Play this audio for us to hear while I.
Ọ̀rọ̀ ń bọ̀ lókè, ń bọ̀ lódò, èyí tí Send sí mi pé kí n wo fọ́nrán náà, ọbẹ̀ ẹ̀dú, ẹ wo link yìí.
Ẹ bá máa gbọ́ lọ. Olóhùn ọbẹ̀ ẹ̀dú, okay.
Ṣe lọ́wọ́ sí i sọ́tọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn amòfin tí wọ́n ń bá wa sọ̀rọ̀ lórí rẹ̀ àtàwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe bíi tiwa. Mo fẹ́ fi àkókò yìí sọ fún wa wípé à ń ṣe August 20, gbogbo àgbáyé ní ṣe tá a mọ̀ sí ọdún kékeré àwọn oníṣẹ̀ṣe, a máa ń pè ní Ìṣẹ̀ṣe Day. Ẹnìkan kọ ariwo, kálukú ń ṣe tiẹ̀ ní ìletò rẹ̀, a sì ti ń ṣe Kwara State, kì í ṣàkọ́kọ́ ni. Ṣùgbọ́n báwo ló ṣe wá yá tí ó wàá tó àkókò yìí táwa ipá wọn kan wá kóra wọn jọ, wọn làwọn ń bọ̀ wá sí Kwara State láti wá gbìyànjú wá sí ọdún ìṣẹ̀ṣe yẹn láì bùn wa gbọ́? Tó gbọ́ bá bùn wa gbọ́, sọ fún yín pé tó bá àfẹ́ tẹ bá bùn wa gbọ́, sọ fún yín bá àfẹ́.
Ṣé ń gbọ́?
Ẹ̀sìn tá a gbé lọ́wọ́, ẹ̀sìn àlàáfíà ni. Ìlú Ìlọrin, pápá jùlọ Kwara State lápapọ̀, àlàáfíà ni. Tẹ́ bá ń pè kan ní State of Harmony, tẹ́ bá tún pé àlàáfíà ni wọ́n ń ròyìn nípa rẹ̀. Ọ̀wá ní jásí pé tó bẹ́ẹ̀ sí agbé tó jẹ́sí àlàáfíà yẹn, káwá jásí pé àpàdà á máa wù wá ọ̀dà lóru àbí tàbí jẹ́ kó mi àlàáfíà yẹn tó wù. A gbọ́dọ̀ jáde. Ìtorí ìdí èyí ni gbogbo ìṣọ̀kan oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State wọ́n sì ní ká dìde, ká fohùn síta kí gbogbo àgbáyé gbọ́ pé gbogbo àwọn oníṣẹ̀ṣe Kwara State á lọ́wọ́ sí ìgbésẹ̀ bẹ́ẹ̀ o, torí pé a ti ń gbìyànjú sí orí ìṣẹ̀ṣe di lamọ̀sí August 20 káàkiri àgbáláyé tí ò mú wàhálà lọ́wọ́, tá a kì í sì gbé káàkiri. Kálukú ń ṣe ní ìletò tiẹ̀, bẹ́ẹ̀ là ń ṣe ní Ìlọrin tí ò máa ro lọ́wọ́. Ó ṣe wá já sí pé àkókò yìí lẹ́sẹ̀sẹ̀ wá ronú ẹ̀yìn ká wá kó ẹ̀ńjẹ wá lẹ́yìn sẹ́yìn ronú pé ń bọ̀ wá sí August 20 kan ní Ìlọrin, àfaramọ́. Gbogbo àwọn oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State à lọ́wọ́ sí. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, a tún dábàá sí o.
Ẹ yọ, ṣé original oníṣẹ̀ṣe picture guy yìí wà ń bẹ̀? Ẹ má bínú, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ṣé original oníṣẹ̀ṣe ni?
Ifá sì lóhun ọ̀gbà bẹ̀ wá. Ìgbà tá a da odù mímọ́ ọ̀hún, ààrùn odù méjì lójú ọpọ́n, a rí ìka ẹlẹ́ja tá a mọ̀ sí ìka lọ́tún, ọmọ ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. A kì lọ́nà bí làbúrò àbọ̀yé fáyẹn kálẹ̀ ẹlẹ́ja, ìkálẹ̀ ẹlẹ́ja, ìrẹtẹ̀ lélẹ́wò. Adáwọn lápàdé tí sọmọ òwúrọ̀ ẹwà wọn kọ́ káàkiri mọ́lẹ̀ ọjà rẹ̀ kọ́ mọ́ ọ̀hún ṣe ǹjẹ́ lápàdé o ọmọ òwúrọ̀ ẹwà. Ifá ní àgbọ́pọ̀ lẹ́wà, ṣùgbọ́n àpò gbọ́pọ̀ bímọ kò sí orin níbẹ̀ for now láti gbìyànjú kó August 20 ká mọ̀ bá ń kó wá sí Kwara State. Tá a bá ṣe ní ìletò kálukú, oore bẹ́ẹ̀ kan, ṣùgbọ́n wọ́n eléyìí ọgbọ́n àdá foríkorí láàrin ara ẹni kì í ṣe tí gbogbo ìjọ oníṣẹ̀ṣe àgbáyé lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ kì í ṣe ohun tí gbogbo ìjọ aláràbà àgbáyé lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ kì í ṣe ohun tí gbogbo olúwo àgbáyé lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo tí àwọn ọbẹ̀ ẹ̀dùn ọbẹ̀ ẹ̀dùn náà lọ́wọ́ sí. Báwo ni ìgbésẹ̀ bí àsìkò kò fìrì jáde kẹ́ ẹ mọ́ sọ pé ẹ fẹ́ lọ gbáyà ní ẹ fẹ́ lọ gbáyà létí nílùú rẹ̀ láì sí pé ẹ gbà yọ̀ǹda? Ọ̀rọ̀ yìí rùn létí ẹ̀ lè gbẹ̀dú wá sí ní kankan nípínlẹ̀ Kwara State láì fẹ́ kí káwọn oníṣẹ̀ṣe Kwara State gbọ́. Àwa gbọ́ làwa yẹ̀ pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ o, a lòdì sí o. Gbogbo ìṣọ̀kan oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State a nífẹ̀ẹ́ sí i, a fẹ́ kí kálukú ṣe ní ìletò rẹ̀, káwọn náà ṣe ní ìletò wa. Nígbà bẹ́ẹ̀, nígbà tó yẹ pé kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ wá ní Kwara State lẹ́yìn kọ́ gbé wá, kí ló jẹ́ ìgbé lọ sílùú mi? Ẹ̀sìn wa, ẹ̀sìn àlàáfíà ni.
Mò ń bọ̀ náà o.
A sì ń gbìyànjú ṣe eléyìí torí pé gbogbo ìjọba náà gbọ́ sí i. Bẹ́ẹ̀ a sì kọ́wọ́ bọ ìwé nígbà tí ọ̀rọ̀ tó ń fi ṣẹlẹ̀ tó fi ìdí múlẹ̀ wípé ẹ̀sìn àlàáfíà lájọ gbé lọ́wọ́. Tá a bá rẹ́nikẹ́ni, èèyàn kéèyàn tó bá rúfin, gbogbo oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State, gẹ́gẹ́ bí èmi tí wọ́n ní kí tí wọ́n gbénu wọn sọ̀rọ̀, á lọ́wọ́ sí o, á mọ̀ nípa rẹ̀. Ẹ̀sìn tá a gbé lọ́wọ́, ẹ̀sìn àlàáfíà tó.
Ẹ jọ, ṣó níṣẹ̀ṣe ní máa yìí? Because ó ní wọ́n ní òun ni ọba. Mo ń bọ̀ náà, mo fẹ́, I want to enlarge that thing. Wọ́n lóun ní ọba ẹdú nǹkan kan. But this is look like a small boy to me o. Me understand. Wọ́n lóun ní ọba ẹdú nǹkan kan yẹn kan ní the name is there on Ọba Ẹdú Fáṣayọ̀ Àlàbí. Ṣóun ló ń jẹ́ Ọba Ẹdùn Fáṣayọ̀ Àlàbí? I think so. So he is one of the guest speakers.
According to this invitation, he's one of the guest speakers. So why tó wá ń sọ ń sìn pé òun ò lọ́wọ́ sí? Ṣé wọ́n tẹ nǹkan yìí before without him knowing ni, without him? Ṣé wọ́n tẹ̀ tí wọ́n fi tó létí ni? Because ẹ jẹ́ ká mọ nǹkan tó ń go on. Yes, it's part of the people that want to speak at the police station. He is very Okay, òun ni mo sọ̀rọ̀ nígbà kan tí mo ṣe show kan tí mo ń béèrè pé why is he talking like this? Is it oníṣẹ̀ṣe? Òun ló ń deny woman kan tó sọ pé àwọn ìyá Ọ̀ṣun yẹn, wọn kì í ṣara wọn, ẹ̀wọ̀n mọ̀ wọ́n rí, wọn ṣe kíní kan kìnì kan. Òun náà ló tún ṣe lè. This is not oníṣẹ̀ṣe. No, he cannot be oníṣẹ̀ṣe. Kò lè jẹ́ oníṣẹ̀ṣe. This kind of a person cannot be oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe as bó ṣe kéré tó yìí, because this is òun ni wọ́n fi ń ṣe ọba Ẹdú. How? Ṣáwọn àgbà ti tán lórílẹ̀ ni? Ṣáwọn àgbà ti tán lórílẹ̀? This guy cannot be kò lè wọ 35. Mo mọ̀ pé spirituality has nothing to do with age, but please, this person cannot be. Somehow gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa jẹ́ ká mọ bá ṣe máa yọ kàńdá kúrò nínú, a máa yọ rotten tomato kúrò nínú the original tomato. These are fake people. This is a fake person. Ìjọ tí mo ti ṣe show ẹ̀, tí mo ti rí bó ṣe ń sọ̀rọ̀ ni mò ń béèrè pé ṣé ẹni yìí ṣe oníṣẹ̀ṣe ni? Mo ń bọ̀, my daughter is back. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́ o. Put the key from here. Push it in and let me open it from here. Push it. Yeah, push it.
You're not having any.
Yeah, I don't want to eat junk. I just finished my vaccine. Ẹ̀yin lẹ́ ń jẹ McDonald's tẹ̀ ń jẹ everything, mi ò like it. Don't come here. I'm starting now. So this guy cannot be oníṣẹ̀ṣe. He cannot be oníṣẹ̀ṣe. And èmi ò fẹ́ believe pé wọ́n start nǹkan yìí, wọ́n organize nǹkan yìí without letting him know. Tó bá dẹ̀ ń bẹ̀rù, tó bá pẹ̀yàn tó ń bẹ̀rù ni láti ṣe ìṣẹ̀ṣe ní area tó wà yẹn, you should move to somewhere else or you should just leave ìṣẹ̀ṣe alone. Torí ìṣẹ̀ṣe ò kí ń ṣe fún àwọn àtọ̀lé àtàwọn onígbẹ̀ǹdì náà. Ìṣẹ̀ṣe ò kí ń ṣe fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. So if he's not bold enough to defend what he has, àwọn eléyìí ń kó ẹrẹ̀ báyàn ní now. Insult ní gbogbo nǹkan tí ó ń ṣe yìí. Insult ní gbogbo nǹkan tẹ́mi rí tí ẹni yìí ń sọ yìí. Bàbá ńlá insult ni. Kò possible kan fẹ́ ṣe gbogbo nǹkan yẹn kan má fi tó létí. Kò possible kan fi orúkọ ẹ̀ sínú nǹkan tó fẹ́ ṣe without his knowledge. Kò possible. It's really ridiculous, the gbogbo nǹkan tó kàn come out these few days. It's ridiculous. It's ridiculous. So ẹ jẹ́ kí n wo nǹkan tíyàn kan ní kí n tíyàn kan ní òun send. Mò ń bọ̀. Mò ń bọ̀. Ẹ má bínú. Okay. Nǹkan tí a fẹ́ play bí báyìí nípa ìmáàmù Ọ̀fà ni. But before I play what he said, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka. A ṣì ń lọ sọ́dọ̀ Àlùfùlání o, àgbàgbé o.
A máa analyse the video ẹ̀, but these are also important. A máa analyse the video Àlùfùlání. Mi ò gbàgbé, mo gbàgbé tì lájà. So nípa ọ̀rọ̀ Ìlọrin yẹn náà ni wọ́n ní Kwara State past, wọ́n send nǹkan yìí anyway, 2019. So wọ́n ní Kwara State past, present and future. Wọ́n ní in the past, what is known as Kwara State today used to be a territorial of Yoruba Empire of Oyo-Ile with Ilorin as the capital. So fún ẹ̀yin tẹ́ ń believe wípé kí ni erubu hìsì fún ọ̀dẹ̀, ẹ̀yin tẹ́ ń believe wípé Ìlọrin is for Fulani or Ìlọrin is for Alimi, mo fẹ́ kí ẹ tẹ́tí kẹ́ gbọ́ nǹkan yìí dáadáa. In the past, what is known as Kwara State today used to be a territory of Yoruba Empire of Oyo-Ile with Ilorin as the capital. In the pre-colonial era, Yoruba and their relative Nupe, ṣe àwọn sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn Nupe Yorùbá ni wọ́n. Yoruba and their relative Nupe, Bariba and Egbira dominated the area as native ethnicities. Immediately after 1914 amalgamation and subsequent Nigeria independence in 1960, Yoruba people were the dominant force in the region with hundreds of kingdoms and Yoruba language as the local lingua franca. Lingua franca, I mean èdè tó ń sọ. Yeah. In 1967, where arose a necessity for the creation of states to devolve power from the administrative regions and central government. Pa Obafemi Awolowo was at the forefront championing the return of Yoruba stocks and ex-estates already manipulated into part of the Northern Protectorate by the British colonial enterprise in favor of the Fulani Caliphate to continue their game of divide and rule. They plan to undermine Yoruba for chasing them out of Nigeria to gain independence. The Yoruba in Kwara State, which was originally christened West Central, has since separated from their kith and kins in the core West. Those heroes that participated in the freedom struggle for free Yoruba in Kwara State under Fulani oligarchy included Chief Obafemi Awolowo, Pa Adekunle Ajasin, Pa Abraham Adesanya, Chief Bola Ige, General Yinka Adebayo, Pa Adedibu, Chief MKO Abiola, Pa Joel Olawoyin, Pa JJ Ekunrin, Chief Bamgboye, Suleiman Maito, Usman Laro, Babatunde Alanamo, Kazim Agbeyangi, some, ẹ má bínú o, Buhari Edun, Minister Oniyangi, General Karim Adisa, late Governor Mohammed Alabi Lawal, the Chief Imam of Yoruba of Ilorin Yoruba, Sheikh blah blah blah, who is the top Yoruba freedom advocate in Kwara State and Nigeria at large, praised for the past Yoruba heroes of freedom and leadership. The sung and unsung that Almighty God should bless the dead and their souls continue to rest in perfect peace. Àṣẹ. Ṣé mo kí mo sọ nínú ọ̀rọ̀ before this person send this thing wípé bí nǹkan ṣe ń lọ yìí ní ilẹ̀ Yorùbá tí tó dẹ̀ pé there is a possibility pé a máa padà sí regional governance. Kò yẹ yín sìn. Do you not think that ìfọwọ́sowọ́pọ̀ gbogbo Yorùbá ó wà very important ní lọ́wọ́ tá wà yìí? Ṣé I believe wípé ìfọwọ́sowọ́pọ̀ gbogbo Yorùbá ló wà important instead tí àwọn Yorùbá idiot kan tí ò lọ́pọlọ máa support people like Alufalani, people like Òkúta Gidi tí wọ́n fẹ́ gbalẹ̀ fún caliphate, wọ́n fẹ́ gbalẹ̀ fún Emirates, wọ́n fẹ́ kí gbogbo iṣẹ́ tí àwọn Pa Awólọ́wọ̀ ṣe láti fi gba ilẹ̀ lọ́wọ́ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn caliphate. Àwọn eléyìí ń sìn, wọ́n fight láti gba ilẹ̀ padà fún caliphate. Ẹ wá believe wípé tá bá ti a gbọ́dọ̀ sọ̀rọ̀, if we start to talk and respond to some unscrupulous elements like Alifulani, you think we are bullying her, we are being saucy. No, we are not being saucy. We are doing the right thing. We are doing the right thing. Ṣé nǹkan tí ọ̀gá Alufulani tí wọ́n ń pè ní Oníyangí, ṣé nǹkan tó gbélẹ̀ fún nìyẹn pé kó máa ṣe, kó gba ilẹ̀ Yorùbá fún caliphate? Ṣé nǹkan tí yẹn gbélẹ̀ fún nìyẹn? Iṣẹ́ tí àwọn tí wọ́n ní ọpọlọ, tí wọ́n fi ọpọlọ ṣe, àwọn bíi bàbá Awólọ́wọ̀, àwọn bíi bàbá Bọ́lá Ìgè tí wọ́n fi ọpọlọ kólẹ̀ láti gba nǹkan yìí, àwọn bíi bàbá Oníyangí yẹn tí wọ́n fi gba láti fi gbalẹ̀ Yorùbá. Idiot kan wá pé rẹ̀ ní Àlùfùlání, ó wá believe pé òun gbọ́dọ̀ gba gbogbo iṣẹ́ yẹn jẹ́ ni kóun gbé iṣẹ́ fún caliphate. And you think we should be looking at him? Ó fẹ́ máa play victim, kò fẹ́ understand pé òun wà ní. Hello, Mr. Abubakar Erubu, I'm going to block you so that you can come back later when everybody is gone. You come and watch. You behave yourself. Do you understand? Behave yourself. Don't bring that your Muslim mentality here. I'll block you. Behave yourself. So ó wá fẹ́ believe wípé òun kàn lè máa ṣe gbogbo òṣì yẹn and we should be watching him. We should be watching him without talking. Ali Fulani is a liar and Ali, get lost. You think I'm joking with you or what? Who the hell are you? I'll just mute you. Mute you. So you cannot, oh, nílé tàbí ọbí ọmọ yẹn, I'll mute you. You do any nonsense, you go to hell. So, ó believe wípé a gbọ́dọ̀ dákẹ́ ni ká máa wò òun while he goes on and on with his nonsense. No, it won't happen. Alufulani don't buy market. All their fast don't find, they don't buy market. Anybody can do updates. Ẹ má fi ìbínú gbọ́rọ̀. Ẹ mú sùúrù kẹ àti ìbínú àti sùúrù gbogbo la máa fi gbọ́rọ̀. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni à ń sọ̀rọ̀ ń pẹ̀. Kò yé yín, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ ń pẹ̀. Tàbá dẹ̀ sọ pé a fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe, ọdún Yorùbá la fẹ́ ṣe. That is what it is. Ẹ yẹ ká gbọ́ nǹkan tí Chief Imam Yorùbá sọ.
Ìrírí ayé bàbá ti rántí àwọn tó wà ní ayé ẹ̀ka.
Mo ń bọ̀. Ọjà start.
Tọ́ a dúpẹ́ fún Ọlọ́run ọba o, ọba tí ó ní agbára gbogbo ẹ̀dá lọ ní ìrírí ayé. Bàbá ti rántí àwọn tó wà ní ayé, ẹ̀ka rántí àwọn tó ti lọ nínú àwọn tó ṣe dáadáa fún ìpínlẹ̀ Kwara. Kwara sì tá a wà yìí, àwọn kan ní jẹ́ lẹ́mìí látijọ́ yìí wípé àwọn fẹ́ kí gbogbo àwọn Yorùbá tó wà ní 16 local government kọ́ papọ̀ mọ́ àwọn ọmọ ìyá wọn tó wà ní South West, torí pé ibi tí Yorùbá ti bẹ̀rẹ̀ náà ní Jẹ́bà.
Ṣé ẹ̀ ń gbọ́?
Èdè tá à ń sọ ní Jẹ́bà, èdè Yorùbá ni, tó fi dé Sáadú, tó fi dé Babalómọ̀, tó fi dé Sàárẹ̀, tó fi wá Pàdó, tó fi wá Kíyì, tó fi wá dé Sàwó, tó fi wá wọ Ìlọrin. Èdè Yorùbá náà là ń sọ káàkiri gbogbo ìdúró Kwara State. Àwọn kan máa sọ pé ó tó gẹ́, Yorùbá náà wọ́n ń pè ní ó tó gẹ́. Wọ́n bá sì tó ní ó tọ́pẹ́, èdè Yorùbá náà ní jẹ́ ó tọ́pẹ́. Tó bá sì tó ní ó tó yá, Yorùbá náà ní tó jẹ́ ó tó yá. Tó bá sọ pé ó tún yíwọ́, èdè Yorùbá náà ló tó sọ pé ó tó yíwọ́. Èdè tó fi ń ṣe campaign ní ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, èdè Yorùbá náà ní. Túmọ̀ sí pé Yorùbá náà ló ní Kwara State, torí pé èdè Yorùbá náà náà sọ. Àwọn kan lọ́wọ́ sí wàhálà bẹ́ẹ̀ látàná wípé àwọn fẹ́ kí ìpínlẹ̀ Kwara yìí o, kí ọmọ jẹ àwọn ọmọ Yorùbá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bàbá wa náà ni bàbá wa Awólọ́wọ̀, wọ́n ti lọ tọ́wọ́ àwíwájú Ọlọ́run sábà wa kẹ́ wọn o ní Èkó, ọlọ́run sábà wa kẹ́ wọn dáadáa o.
Mo kà á lẹ́ẹ̀kan ní English.
Abẹ́rẹ́ náà ni bàbá wa Ajásin ní Ondo State. Bàbá wa Ajásin, ọlọ́run sábà wa kẹ́ àwọn náà ní Ondo State. Bẹ́ẹ̀ náà ni ní Èkìtì State, bàbá wa General Yínká Adébáyọ̀, àwọn náà ti wọ́n ti wà níwájú, Ọlọ́run sábà wa kẹ́ àwọn náà. Ní Ọ̀ṣun State, Chief Bọ́lá Ìgè, Ọlọ́run wa kẹ́ àwọn náà, àwọn náà ti wà níwájú Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni Adédìbú nílùú Ìbàdàn, Ọlọ́run wa kẹ́ àwọn náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Adélakùn, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run sábà kẹ́ àwọn náà. Tó fi dé ní gbogbo àwọn àgbààgbà ní Ògùn State náà, MKO Amusiru Abiola, òní ọ̀nbẹ wájú, Ọlọ́run sábà kẹ́ gbogbo wọn náà.
Tòtọ́ bá ti rán láti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń jà fún ilẹ̀ Yorùbá ní Kwara pé kí Kwara náà padà sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wọn tájọ sọ èdè káàárọ̀ òjíire, tí pé èdè Yorùbá, tá jẹ́ ọmọ Odùduwà ní Kwara, gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀ mọ́sàbà kẹ́ wọn. Ní ìpínlẹ̀ Kwara náà, a tún láwọn tó tún jẹ́ aṣáájú tó ti ṣe wàhálà lérí Kwara yìí, torí bí Governor AbdulRahman AbdulRazaq ṣe wọlé yìí, tí gbogbo àwọn Awólọ́wọ̀ bá ń bẹ láyé, inú wọn máa dùn pé táwọn ń fẹ́ kó rí fún Kwara náà lọ́lọ́run ṣe yìí. Ọlọ́run àwa dúpẹ́ fún ọ. Gbogbo àwọn tó ti wá di pé wọ́n lọ náà gẹ́gẹ́ bí Chief Ọláwọyìn Lọ́fà, wọ́n sábà kí àwọn náà. Gbàngbóyè David Gbàngbóyè ní Òmù Àrán, wọ́n sábà kí àwọn náà. Tó fi wá dé Ẹkùnrin, wọ́n sábà kí àwọn náà.
Let me just leave it, doesn't matter.
Suleiman Maito ní Ìlọrin, wọ́n sábà kí àwọn náà. Suleiman Láàrọ̀, Usman Láàrọ̀, wọ́n sábà kí àwọn náà. Tó fi wá dé Babátúndé Alánàmú ní Alánàmú wa ní Ìlọrin West, wọ́n sábà kí àwọn náà nù. Tó fi wá dé di General Abdulkarim Adisa, wọ́n sábà kí àwọn náà. Tó wá fi dé di Governor Admiral Lawan, wọ́n sábà kí àwọn náà. Fi wá dé di Oníyanjú mínísítà wa, wọ́n sábà kí àwọn. Wọ́n wá ké gbogbo àwọn Yorùbá tán ṣe wàhálà fún Kwara ipe kó fi kó ní oko amúnisìn, tó fi wá wájú Ọlọ́run, sábà kẹ́ gbogbo wọn. Ọlọ́ba kẹ́ wọn. Ọlá bisimilahi rahman rahim. Allahumma adifila silafina.
So ẹ ti gbọ́ nǹkan tí ìmáàmù Yorùbá tó sọ. I wish pé kí àwọn bíi Àlùfùlání kí wọ́n jẹ́ kí nǹkan tí wọ́n ń sọ yẹn. No, if you call me, I won't pick you. I won't pick. I don't want to. I don't even like your voice. I don't like your voice, jàre. So kí Ọlọ́run jẹ́ kí Àlùfùlání kó rí ẹ pé kó mọ nǹkan tó ń ṣe. They should allow Oníṣẹ̀ṣe to do whatever they want to do. They are not coming to their backyard. You understand? They are not coming to their backyard. And fún ẹ̀yin original Yorùbá tẹ́ wà ní Ìlọrin, tẹ́ wà ní Kwara State, ẹ lè máa fi ojú wò pé obìnrin yìí wà against ẹ̀sìn yín. Èmi ò wà against ẹ̀sìn yín. Kò sí nǹkan kan tó kàn mí kan ẹ̀sìn yín. Kò yé yín? Èmi ò kí ń sìyàn, mi ò lẹ́sìn. Èmi on my own o, èmi ò kí ń sin anybody. Mi ò kí ń ṣẹrú tó ń sìyàn. Kò síyàn kankan tó wà against ẹ̀sìn yín. But àwa ń sọ ni wípé tí wọ́n bá ṣe nǹkan tó ń ṣe, tẹ́yìn sọ pé ẹ kì í ṣe Yorùbá, tẹ́yìn fara mọ́ àwọn Emirates, àwọn Caliphate, tẹ́dẹ̀ mọ̀ pé tó bá lọ di ọ̀rẹ́ pé àtún pín Kwara sí méjì, tí ẹ̀yin bá àwọn people yẹn lọ, these are hostile neighbors to you. Ìran yín níbi tẹ́yìn lọ yẹn, ó máa tètè parun. Àwọn ò bẹ̀ yín pé kẹ́ má ṣiṣẹ́ fún ìran yín láti parun o. A bẹ̀ yín kẹ́ má ṣiṣẹ́ fún, but it's just a little bit of advice táwa ní. Oníṣẹ̀ṣe ò wá ṣe ìṣẹ̀ṣe, ọdún ìṣẹ̀ṣe wọn lọ́dọ̀ yín, wọn ò wá ṣe nínú ilé yín títí ìjọba náà ti fẹ́ ṣe. Kò dẹ̀ kò sí reason tí ó ṣe máa bà yín lẹ́rù. Tẹ́yìn bá believe pé ẹ ní Allah, all of you believe pé Allah dẹ̀ strong, so kí lẹ̀ ń bẹ̀rù fún? Why are you scared? Why are you afraid? Kí ló ń bà yín lẹ́rù? Allah is there to protect you. So what are you fighting for? So ẹ fi oníṣẹ̀ṣe lẹ̀, ẹ fi oníṣẹ̀ṣe lẹ̀. Tí ẹ bá dẹ̀ sọ pé ó di dandan pé ẹ máa jà ní ìjọ tí ẹ̀yin náà bá fẹ́ ṣe nǹkan ní ìlú tó jẹ́ ìlú tí ìṣẹ̀ṣe wà, predominantly ìṣẹ̀ṣe, tó bá ní ẹ̀ ní ṣe, then you will not have right to complain, because gbogbo wa la mọ̀ pé the first cut is the deepest. Ẹ ti ṣèkan ní Ifẹ̀, ọba ti pàṣẹ wípé ẹ jẹ́ kí peace reign, kán máa ṣe báyìí lọ. But with what you are doing now in Ìlọrin, wọ́n lè reverse nǹkan tó ń ṣe yẹn, wọ́n dẹ̀ máa damn consequences tó máa jáde, wọ́n dẹ̀ máa kojú Ọọ̀ni of Ifẹ̀. Yes, èèyàn ní Olúfúnmiláyọ̀ Ransome Kuti tó kojú ọba, tó dẹ̀ ṣe, táwọn obìnrin dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe. They can do it to Ọọ̀ni of Ifẹ̀. If you don't allow that to happen in Ìlọrin because you think ìlú mùsùlùmí ni, ẹ̀ ń ṣe ìlú ẹlọ, meanwhile ẹ̀ ń ṣẹbọ, ẹ̀ ń ṣògùn, ẹ̀ ń ṣẹbọ, ẹ̀ ń ṣò gbogbo iṣẹ́ òṣìtẹ́ gbé wá kò kí ń ṣe tiwa. Even gbogbo wípé Ẹ jẹ́ ká gbé fóònù tó ń bọ̀. Ẹ mú sùúrù o. Kọ́lá, ẹ mú sùúrù o. Mo ń bọ̀ o. Ẹ ló wọ́n ń gbọ́ yín o. Ẹ ló wọ́n ń gbọ́ yín o.
Hello.
Ìyá, wọ́n ń gbọ́ yín.
Okay.
Hello.
That's why I quit, ma.
Yeah, à ń gbọ́, ẹ káàsán. Yeah.
Yeah, I really want to commend your efforts on addressing this issue.
Thank you.
Mo kàn ní nǹkan ẹyọ kan àbí méjì láti sọ nípa these ongoing problems between àwọn oníṣẹ̀ṣe àti àwọn the Muslims practitioners. Nǹkan tẹ́mi rí sí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ṣe rí majority of these problems taking place in Kwara lies on the government rather than actually the Muslims. So because it is the responsibility of the government to contain people's illegal activities or behavior. Okay, but now a wà ní Kwara, ní ìlú Kwara tó jẹ́ pé àwọn agbófinró gan, instead of actually acting according to the constitution, wọ́n bẹ̀rù láti actually ṣiṣẹ́ wọn bí òfin ṣe sọ, kó má láti má ṣe àwọn stakeholders tó wà nílọrin, tí majority of them tó jẹ́ Muslims, which is completely wrong. Àwọn náà ń dá gbogbo wàhálà tó wà yìí sílẹ̀ because pẹ̀lú nǹkan tó wà yìí, and for me, àwọn oníṣẹ̀ṣe and even all, I mean, every concerned Nigerians, this is an issue tó yẹ kí everybody máa bẹ̀rẹ̀ sí ní look into because ibi tí wọ́n ti interpret law in a very unacceptable manner, ibi tó ṣẹ̀ sí lélẹ́yìn sìn, tó bá dọ̀là, wọn máa gbé kúrò lórí àyè, àwọn máa gbé lọ sí another areas of our lives in the entire country. Okay, now òfin Nigeria, Nigeria being a secular country, kí ni audacity or right tí àwọn Muslims ní láti máa sọ fún àwọn èèyàn kan wípé wọn ò lè ṣe, wọn ò lè practice ẹ̀sìn wọn? Let's even assume, pẹ̀lú gbogbo nonsense tó sọ pé Ìlọrin ò kí ń ṣe ilẹ̀ Yorùbá, ṣé èèyàn máa dé East tí ò kí ń ṣe ilẹ̀ Yorùbá, ṣé kò lè practice as a Muslim, kò lè practice as a Christian, or kò lè practice as a traditionalist?
Exactly.
So why is that exempted in Ìlọrin? Ṣé wọ́n pariwo Ìlọrin is an emirate? Ṣé orí àwọn people yóò pé ni?
Orí wọn ò pé àtọ.
How is Ìlọrin an emirate? Even in the entire country within the Federal Republic of Nigeria, there is no any place, even in the north, tó bá ń sọ pé àwọn emirate, àwọn emirate, wọ́n kàn ń dunra wọn nù ni. This is only limited within their own community. It has no place whatsoever in our constitution. They have no legal standing whatsoever. So, because for me, I mean, ìjọ tó kó ẹjọ́ lọ sí police station, woman, the commissioner of police, she did terribly bad. The image of the police she painted was completely disgraceful and embarrassing. They are supposed to be law enforcement agency, and they are supposed to be unbiased. And again, whatever they are doing should be guided. Whatever their judgment should be solely guided by the Constitution. But the way she acted that day shows she had no consideration, no respect for Nigerian Constitution at all.
Whatsoever.
Instead, she was moderating based on her own sentiment, which is completely wrong, and everybody should completely be worried about this. Tó bá fẹ́ eliminate, tó bá fẹ́ drop Nigerian constitution, let us know we don't have a constitution. Don't just put up a constitution and then people who are supposed to be upholding the constitution or who are supposed to be acting under the rule of the constitution begin to act.
Ẹni tó ń pè yín á máa pè yín padà. Ẹ jẹ́ kí n caller yìí finish ọ̀rọ̀ wọn. Ẹni tó ń pè yín á pè yín padà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má worry.
So this is a very big problem. We need to seek for the constitution interpretation. Like they said, okay, the constitution is supreme, okay, and it is above everybody. So therefore, ẹ lè sọ pé àwọn èèyàn kan fẹ́ lọ ṣe nǹkan bí kan, and then you are now telling them because we don't want you to annoy certain people, you cannot do such. No, that is suppression. You are telling me because you don't want me to annoy somebody, then you are going to also suppress my own rights, my own ideology, because you are even committing more than what you are accusing me of Trying to commit.
Of.
An offense I'm trying to commit.
Àwọn dẹ̀ wà ní other places tó ń jẹ́ minority, wọ́n dẹ̀ ń practice beliefs wọn without stress.
Mummy, bí mo sọ No, mummy, bí mo sọ fún yín, you go to the east. Ẹ má bínú, you go to the east. You go to the east, you are not bound by any constraints to practice either as a Christian, as a Muslim, or as a traditionalist. And then again, ẹ máa wò lọ́rin, if nílọrin tá à ń sọ, there are churches. So are you now saying, ẹ sọ pé àwọn churches wọn lè practice religion wọn? So therefore, if churches faith, practice worship, so the traditionalists equally have the same right àwọn churches tẹ́yìn fúnra yín as Muslims tẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
Ok, àbínú sí ṣé odò tẹ́ ń sọ ń sìn pé wà láwọn oníṣẹ̀ṣe lọ ọ̀ọ́ ṣe ṣé wọ́n máa ṣe pé no to do.
Ẹ má bínú, nǹkan yẹn kàn wọ́n. Hello.
Yeah, ẹ má bínú. So ma odò tó ń sọ ṣé or even any odò, because wọ́n sọ pé bí àwọn àdúgbò kan ló ní odò, so any odò, for example, ṣé táwọn àwọn Celestians or Cherubim and Seraphims tó bá fẹ́ lọ ṣe ìwẹ̀ odò ní anywhere within Ìlọrin, ṣé máa sọ fún wọn pé àwọn náà lè ṣe ìwẹ̀ odò ni? And Fulani openly quoted that the Quran quoted that everybody cannot practice religion, I mean Islamic religion, just the same way Muslims are not compelled to practice other religions. So then what is your problem?
Àbí? He's just a stupid person upstairs.
What is your
Oh, stupid. Man yẹn stupid gan.
So what is your problem? You are telling people people are not compelled to practice Islam and Muslims are not compelled to practice other religion. So then what are you saying? What can law back and forth? And this is where we need the government to actually come.
To get involved.
Because no, people cannot take laws, but they are for I mean, from time immemorial, taking the laws into their hands. Confrontations tó lọ ní pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe létí odò, that is completely taking the laws into their hands. And there ought to be consequence for that, but they overlook that. Ìyá Ọlọ́ṣun, Ìyá Ọlọ́ṣun, we all know what libel is all about. If as a first offender, if you libel somebody, you will be given a chance to come out and make correction and retract your statement.
Even ibi tí woman yẹn ti sọ pé ní police station tó ti confess, tán ló confess ní police station yẹn wípé kán jọ kán dáríjì òun, pé wọn mi ò wá mọ reason tí wọ́n ṣe tún detain ẹ̀, but tí wọ́n bá fẹ́ detain ẹ̀, kò tí ẹ̀ kàn mí tó bá detain ẹ̀, because tí
Before No.
tó bá yẹ pé tòótọ́ ló ṣe nǹkan yẹn, èmi ò tiẹ̀ kí ẹni tí tó bá ṣe fún un, but the way tí a ṣe ń rí gbogbo nǹkan tí àwọn ń display síwájú wa yìí, ó dàbí pé irọ́ ni wọ́n ń pa, ó dàbí pé wọ́n cook up gbogbo nǹkan yẹn torí ọdún ìṣẹ̀ṣe tó ń fẹ́ ṣe yìí, because they don't want it to come up.
But I mean this the bí mo ń sọ, nǹkan tó ń fún àwọn nǹkan tó ń embolden ní àwọn Muslims yìí, it is just because of the silence from the people in the corridor of power, the judges, Where there should be a proper redress on this matter.
Of power, Even the state governor, the minister of culture and I think this man, he should get involved. Kí lorúkọ man tí man Ọ̀ṣun yìí, òun ni minister of culture and nǹkan kan.
Okay. Yeah. I mean, more, me ministers, but you're right. This, I mean, this is supposed to be part of their office or portfolio. It's all about mitigating between people who have conflict.
Arẹ́gbẹ́ṣọlá, I think is Arẹ́gbẹ́ṣọlá also.
Okay, ma. So no, so bí mo sọ, mummy, àwọn ìjọba Nàìjíríà, most especially Kwara State government, they are the one, they are more instrumental to this brewing problem. And ó dẹ̀ máa yà wọ́n lẹ́nu with the way things are going now, it will come to a point everything will go completely out of control. It will go out of hand.
So ẹ ṣe kọ́lá, ẹ jẹ́ ká gbé èyí tó ń bọ̀ yìí sir. Thank you very much for your contribution. Yeah, thanks. Yeah. A gbé call yín, ẹ tún gbé nǹkan, ẹ tún, you drop it again. Anyway, so that a ní gbàgbé one of the reasons we came online here. A ní a fẹ́ analyze the show. The number is there, Mr. David. The number is where I put the topic. Number one bí tí topic wà yẹn. Tẹ́ bá press see more, you will see the number there. Ẹ̀rí Ifá wants to join. Sorry, Ẹ̀rí Ifá, I don't want to, ẹ má bínú. I don't want to join people on video. Number wà ní ibi òkè yẹn. Number wà níbi òkè yẹn. So, a ní Akéwùgbà Gold, àwọn tí wọ́n sọ pé àwọn èèyàn kan lọ ń bọ omi, wọn ò kí ń bọ omi. Ẹ jọ̀ọ́, kí ni Pope ń ṣe ń bí báyìí? Kí ni Pope wa, Pope tó yẹ pé òun ló lórí ẹ̀sìn ní Vatican? A lè sọ pé àwọn gan ni olórí ẹ̀sìn ní gbogbo ayé because they have more than 2 billion people. Islam ò ní half àwọn tí wọ́n ń ṣe Islam bíi àwọn Christianity. Islam ò ní half àwọn nọ́mbà tí àwọn Christians ní. Ẹ jọ̀ọ́, kí ni Pope ń ṣe ń bẹ̀ yẹn? Kí náà ṣe ń bẹ̀ yẹn? Tí olókun ò bá ní agbára, if there is no one spirituality don't come out, when you go to Okun, àbí you go to, mo ń bọ̀. Hello? Hello? Hello, caller.
Hello.
Yeah, à ń gbọ́ yín. I don't know.
Obvious ni. Nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, effort yín àti effort táwọn èèyàn gan put up is very visible now. And ibi tá a dé dúró sí, kò sí béèyàn ṣe lè wà ní cross junctions. But àwọn traditional rulers wa yẹn, a ti sọ ní last week yẹn, mo ṣe fún yín ní mo kò sórí show, mo wá sọ̀rọ̀. But by now, which side are they? Kí làwọn kan tiẹ̀ ń ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn ká tiẹ̀ tá a bá sì lọrin gan sílẹ̀ kan gan sí? Èmi àtọ̀rẹ́ mi kan ń discuss ní ìmọ̀ kan tó lè ṣe wá ní ilẹ̀ Yorùbá yẹn káwọn ọmọ àgbẹ̀ àṣà wa kan máa wọṣọ ìbílẹ̀ lọ school ní Friday. Gbogbo àwọn history wa, àwọn nǹkan tó yẹ kán push fún kán máa kọ́ wa tó máa bá ní orientation yìí. Iṣẹ́ tẹ̀ yìí ṣe gan ẹ̀ lè mú value ẹ̀, consciousness yẹn fẹ́ ṣe awake ẹ̀, kò tiẹ̀ sí anybody kọ́kàn dákẹ́, and they still commanding this respect from people like you and I.
Àbí kí wọ́n tún kán tún try láti attack wa for nǹkan tí a sọ tí wọ́n understand. Wọ́n tún try láti attack wa ni.
So olóyè wa àwọn because kó tó kan irú àwa ẹ̀yìn yìí, àwọn gan ló máa kàn, àwọn ló gbowó lọ́dọ̀ government, àwọn ló fún ní homage and prestige, àwọn ọ̀dẹ̀ sọ̀rọ̀ kó ti.
5751, á pè yín padà. Ẹ ti fún wa ní nine miss call. Á pè yín padà, ẹ má worry.
Ẹ get mama actually cut a short now sí. Ká má gbàgbé pé àwọn ará ẹbí, gbogbo àwọn Ìlọrin tó ń jà fún ilé tó ń ṣe yìí, they are being sponsored. They are being sponsored. Kì í ṣe nǹkan kékeré kì í ṣe nǹkan kékeré nǹkan tó wà lẹ́yìn. It's more than a game. What was visible, but àwọn bàbá wa yẹn, I'm just begging. Káwọn náà jáde, they should do institutions.
I don't know what they are scared of. I don't understand. I don't understand.
Now, wọ́n wò yẹn, wọ́n tẹ̀ ń wò bẹ́ẹ̀ ṣe rí ta sọ́ra ta kúrò lórí ẹ̀yẹn. Wọ́n ti that of it. Báyìí ló ṣe máa bọ̀ ń sàlẹ̀. Àwọn bàbá wa náà dẹ̀ dúró. Ọlọ́run ṣàánú o. We appreciate your effort, ma.
Àṣẹ, àṣẹ. Okay, ẹ ṣé sir. Thank you very much.
Ẹ jẹ́ tètè fẹ́lòmíì.
Yeah, thank you. Bye. Ẹ yẹ ká pe brother wa, wọ́n ti pè so many times. Let me see. Mo ń bọ̀ náà. Thank you very much for your contribution. Mo ń bọ̀ o. Ẹ má bínú ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ o. À ń try láti pè wọ́n padà ní o. Àwọn méjì. Ẹ ká wò bóyá a lè pe yes ma. Hello? Hello?
Hello, ẹ káàsán.
Ẹ káàsán o. Yeah.
Ẹ kú ètò mà.
Yes sir.
Ara mà.
Yeah.
Yes ma. Mo fẹ́ dá tètò ní.
Yeah, go on sàn.
Lórí ọ̀rọ̀ àwọn àfáà ìlú Ìlọrin. If tí ò bá jẹ́ pé èèyàn ń ṣe too much, tí ò bá jẹ́ ìgbéraga ń da ayé àwọn èèyàn láàmú, kò sí citizen of the country tó ní right àti sọ fún citizen kan pé kó lè practice ẹ̀sìn tó fẹ́ practice, especially tí wọ́n bá jẹ́ the same culture, especially tí wọ́n jẹ́ the same people, the same language. Kò sí ẹni yẹn láyé yìí tí mo rí tó lè sọ fún ẹnìkan wípé kò lè bọ Ògún, kò lè bọ Èṣù, kò lè bọ Ọya, kò lè bọ Ṣàngó. The only thing tí mo rí ni pé àwọn ọlọ́pàá wa, wọ́n wà stupid. Àwọn lawyer, àwọn police, kíní wa, governors wa, wọ́n wà stupid. They only there to take money from people. They don't, wọ́n wà ń bẹ̀yẹ láti ṣiṣẹ́ fáwọn èèyàn. If not, it is a right. Nigeria is a secular state. Ìlọrin is a secular state. I don't know why emir should above the law. I don't know why Alufulani should above the law. I don't know why Okutagidi should above the law and proclaim their own law on their own hands. And they are still in the same issue. They still stand. Baba tó máa ń wé mosquito net yìí, they are still threatening people and they have no consequence for that. I never see in the country, if there is nothing going on, what is the job of the police officer in that state? Kí ni tí àwọn ọlọ́pàá DPO Ìlọrin tí ò lè arrest àwọn people yẹn tí wọ́n life threatening, tí wọ́n threatening life èèyàn? Gbogbo everybody, ọlọ́pàá ò lè sọ pé wọ́n rí fídíò àwọn tó lọ sórí etí omi lọ threatening life àwọn èèyàn bẹ̀ yẹn. Ọlọ́pàá ò lè sọ pé wọ́n rí fídíò àlìfùlání tó ṣe níjẹta àbáná tó ń threatening life àwọn èèyàn. Ọlọ́pàá ò lè sọ pé wọ́n rí fídíò bàbá oní mosquito net ńlá yìí dúdú tó jẹ́ ọmọ Fúlàní gbogbo wọn o.
Ọmọ Fúlàní wọn.
Wọ́n ń threatening life àwọn èèyàn. Àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn pàápàá jùlọ ọlọ́pàá Ìlọrin, orí burúkú náà bá wọn dé level pé wọ́n lè dìde kó support pé, "Ah, no, this is above the law." Kò yẹ kó possible, kò yẹ kó jẹ́ nǹkan tó máa possible. Kí ni ìyẹn jẹ́ nǹkan tó ń bá yàn nínú jẹ́, especially ọmọ Nàìjíríà tí ò bá sí nílé, tó bá rí gbogbo bí kíní yẹn ṣe láti yẹn ṣe ń lọ. It is a violation of the right of people. Everybody have the right to practice their own religion according to their heart desire. Nobody to limitation. Kò sí ẹnikẹ́ni Tó yẹ kó lè fún yàn ní limitation ibi tó yẹ ti lè ṣe ẹ̀sìn ẹ àbí level tó lè ṣe ẹ̀sìn ẹ dé. Kò sí nǹkan tó kan anybody nínú yẹn. Àṣejù lẹ rí pé àwọn àlìfùlání wá tó ń sọ pé ìyá ọlọ́tún kan wọn ò gbọ́dọ̀ bọ́ omi kan. Àṣejù ni. If tí right bá wà, tí ọlọ́pàá bá jẹ́ ọlọ́pàá nítòótọ́, tó jẹ́ ọlọ́pàá tí orí wọn ò burú, ó yẹ kán ti gbé àwọn people yẹ kán ti gbé wọn sí ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, ó ti yẹ kán ti arrest àwọn Fúlàní, ó yẹ kán ti arrest àwọn
By now By now, yeah, by now they shouldn't be able to threaten people's life again. By now, everybody ló mọ̀ wípé àwọn mùsùlùmí ló ń threaten life àwọn èèyàn. Emir is telling Nigeria that they are above the law. The Alágbàjì àwọn whatever tán porúkọ ẹ̀ is telling that he's above the law of Nigeria. Òkúta Gidi is telling the Nigeria that is above the law of Nigeria. Likewise, Alifulani is telling Nigeria that is above the law of Nigeria. Why the Nigerian police is quiet and doing nothing for them? Ìyá poor man yẹn, torí pé ìyá ń jẹ ìyá babaláwo tí wọ́n lọ mú, torí pé ìyá yẹn ìyá ń jẹ, torí pé ó jẹ́ poor man, òun náà fi arrest ẹ̀ tán fi gbé sínú cell yẹn.
Ẹ̀yin ò believe wípé àwọn ni wọ́n kúkú gbogbo nǹkan yẹn pọ̀, pé ara wọn náà ni ìyá ọlọ́ṣun?
Kó má já wọn o, ìyá yẹn kò lùfín ìjọba. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn.
Yeah, that's true.
Bailable offence, bailable offence òun ni woman yẹn, bailable offence. Ṣé woman yẹn ṣe tó Òkúta Gidi tó lọ báyẹn tó ń threaten life èèyàn ní etí odò? Ṣé woman yẹn ṣe tó Alágbàjì tó lọ ń threaten life èèyàn létí online everyday? Ṣé ó ṣe tó Mufti Ìwó tó kó àwọn ọmọ terrorist jọ? Bailable offence òun làwọn people yẹn sì ní ìyá yẹn sì commit. Kò deserve kán detain ẹ̀, kò deserve kán detain ẹ̀. Tó bá ní ó ṣe ẹ̀ṣẹ̀ kan àbó ṣe kinní kan, ok, nǹkan báyìí báyìí, ok, tó bá ní kó sanwó, ó máa sanwó, wọ́n dẹ̀ máa jáde síta. Nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. But because Nigeria is not a country, it's not a good country, that is why tán fi gbé sẹ́wọ̀n. Àwọn tó yẹ kó lọ ẹ̀wọ̀n, wọ́n yan fandafanda kiri, wọ́n tún lórí nígboro nílùú tó jẹ́ pé wọ́n jìjọ jẹ́ the same citizen. Every citizen of the country have the same equal right to practice their own religion according to their own. Nobody should give them the limitation as far tí àwọn mùsùlùmí kí Allahu Akbar, Allahu Akbar, tí wọ́n sí tó ní right àti practice ẹ̀sìn ẹ̀ láì sí ẹnìkankan tó tún ní intimidate life wọn. The same way tí Christian ní the same right láti practice ẹ̀sìn wọn láì intimidate wọn. Why are Nigerian government is backing up the Islamic religion?
Ẹ ṣé brother.
Why Ilorin police is backing up the Islamic religion? We don't know why Emir is above the Nigerian law. We don't know why Alagbaji is above the Nigerian law. Why Nigerian police cannot arrest them? Ẹ má bínú, ẹ kú ètò mà.
All right, ẹ ṣé sir, thank you very much, thank you.
Yes ma.
Bye.
Yes ma.
So ẹ jẹ́ kí a pé náà la pè é sìn. Ẹ jẹ́ ká pé ẹni yìí. Ẹ má bínú o, àwọn tí ń pè látẹ̀kàn. Hello, caller. Hello. Yeah, ẹ káàsán sá o.
Ẹ máa kú ètò máa.
Àwa nu.
À ń gbádùn yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú, torí iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ mà ṣe rí, màá mú lẹ́nu ibi tẹ́ni tó sọ̀rọ̀ gbẹ̀yìn ti sọ̀rọ̀ yìí. Kò ń ṣe pé bóyá èmi ò rí pé bóyá àwọn ọlọ́pàá ó yẹ kí wọ́n ti ọ̀rọ̀ arrest, ó yẹ kí wọ́n ti lọ ṣe gbá kan ṣàwo. Ṣe rí, èmi ni màá rọ gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá gidi wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe ní Ìlọrin yẹn kó ó ní láti wá sí ìmúṣẹ, ó láti wá sí ìmúṣẹ, nítorí pé àwọn kan wọ́n láti fi àwọn kan jẹ́ òfin, wọ́n láti fi wọ́n jófin. Òfin Nàìjíríà, section 35, section 38, ó fi àyè gba oníkálukú láti ṣe ẹ̀sìn tó bá wù ú. Nínú àwọn family tèmi, Mo ní àwọn tó ń ṣẹ̀ṣẹ̀, mo ní àwọn mùsùlùmí, mo dẹ̀ ní àwọn tó jẹ́ Christian. Àwọn people yìí, wọ́n á jáde síta, wọ́n á máa sọ fún àwọn, wọ́n á máa pariwo pé kọ́lọ́run pa àwọn ẹlẹ́bọ. Ó túmọ̀ sí pé àwọn family tó wà ní, àwọn tó wà nínú ẹbí mi tó jẹ́ oníṣẹ̀ṣe, kọ́lọ́run k'Olódùmarè bá mi pa wọ́n yẹn. Irú ẹ̀sìn wo nìyẹn tó máa gbàdúrà kí wọ́n pa nínú àwọn ẹbí mi? So ni mo ṣe sọ pé kí nǹkan tó fẹ́ ṣe ní Ìlọrin yẹn, kọ́lọ́run jẹ́ kí ó ṣeé ṣe, torí pé àwọn tẹ́rí wọ́n sọ̀rọ̀ nílọrin yẹn, wọn kì í ṣe Yorùbá o.
Wọ́n ń ṣe Yorùbá.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ lọ mọ̀ yìí pé àwọn people yẹn, wọn kì í ṣe Yorùbá. Ẹ wo bí ẹ lọ ṣe investigation, bàbá bàbá tó bí bàbá bàbá àwọn people yẹn, lọ wo orúkọ wọn, wọn kì í ṣe Yorùbá.
Wọ́n ń ṣe Yorùbá.
They picked our names to destroy us.
That is why you their names Sometimes èyí tó ń jẹ́ Yorùbá láàrin, orúkọ Yorùbá láàrin wọn, àwọn orúkọ tí ó yẹ pé àwọn nìkan ni wọ́n ń jẹ́. It's not a known name in Yoruba land. It's just sounds, looks like four one nine names.
Bẹ́ẹ̀ ni mà. Great grand grandfather wọn, ìran wọn, wọn kì í ṣe Yorùbá. That is why they don't have our DNA.
Bẹ́ẹ̀ ni.
They don't have our DNA.
Ẹ ló ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀. A gbọ́ yín mọ́ o. Ẹ ló ṣẹ̀ ń gbọ́ wa. Hello.
Wọn kì í wọn kì í they are not, they don't have our DNA. Wọn, they don't have our DNA. Bẹ́ẹ̀ni, so a ní àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n láti jáde. Anything tí wọ́n bá fẹ́ ṣe, káwọn náà ṣe tiwọn. Ó ní kálukú má di anybody lọ́wọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ètò mà.
Yeah. Ẹ ṣé, thank you very much. Have a nice day. Bye. Ìkan tó tẹ̀ tó wá ń kọ wá lóminú is the àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n tún ń ṣe bí àtọ̀lé, wọ́n ń ṣe bí àtọ̀lé. Ó dàbí pé àyà wọn ń já. We don't understand bóyá àyà wọn ń já ni o, bóyá wọ́n ń gbàbọ̀dé ni o, bóyá wọ́n ti lọ fún wọn lówó ni o. We don't know. Ẹ fẹ́ òkun bíbọ, ẹ fẹ́ Ọ̀ṣun, ẹ fẹ́ anything, ẹ jọ̀ọ́, kí ló wà bíbá yìí o? What is here that we are all seeing? Because a whole lot of you want to be holier than thou. So bí mo ṣe ń sọ, mo ní kẹ́ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ ibi fídíò tí a ṣò tí Malam Fulani fẹ́ máa debunk yìí pé tó fẹ́ máa pariwo lórí 60 cows, 60 cows. It's not about 60 cows. It's not about 60 cows. Listen attentively to this woman and then tell me why Alufulani is trying to dribble people. For him to be dribbling people, ẹ ti mọ̀ wípé ó ń fi nǹkan kan pamọ́ ni. Ó ti ṣe mọ̀ pé òun gan ni gbogbo wọn rí bí èèyàn kan tó lajú. Olójú kan dẹ̀ rèé láàrin afọ́jú, ọ̀gá ni. Nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn. Most of these àwọn Muslims yìí tí wọ́n ń ṣòṣì lórí Facebook yìí, ọ̀dẹ̀ ní gbogbo wọn. 99.8% of them, ọ̀dẹ̀ ní gbogbo wọn. That is why they will see somebody like Alufulani and some of these people, I don't want to mention their names now, tí wọ́n ṣe máa rí wọn àṣẹ, kílìwí wá ń ṣukú. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan yẹn. Nǹkan yìí máa gùn díẹ̀, but ẹ bá wa manage ẹ̀.
Èmi ni mo pè tí mo bá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ Alfulani. Like I told you, sami ìfẹ́ kí wọ́n mọ̀ pé èmi ni. Ní about 3-4 years ago ni mo meet ọ̀rẹ́ kan tó introduce Alfulani sí mi. Nígbà tó dẹ̀ introduce Alfulani sí mi, mo wálé ní 2018. Mo bá Alfulani, mo bá sọ̀rọ̀. Alfulani dẹ̀ wá sọ fún mi pé mo gbọ́dọ̀ padà wá sílé. Mo dẹ̀ tún padà wálé ní 2019. Bí mo ti ṣe dé sílé, Bí mo ṣe, òun ló sọ fún mi ìgbà tí mo máa kúrò náà ní ìlú Amẹ́ríkà, òun ló sọ fún mi ìgbà tí máa délé, òun ló sọ fún mi bí mo ṣe máa rìn. Mo dẹ̀ ṣe gbogbo ohun tó ń sọ fún mi, mo dẹ̀ ṣe pátápátá. Mo dẹ̀ dé sílé. Ìgbà tí mo dé sílé, àwọn ẹ̀gbọ́n mi náà wá gbé mi ní airport, wọ́n dẹ̀ gbé mi. Mo dẹ̀ ṣe gbogbo ohun tí máa ṣe lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi, mo dẹ̀ lọ sí ibi tí mo máa lọ. Ìgbà tó wá di bí ọjọ́ 4, mo wá pe Àfúlàní pé mo ti dé, pé mo wà ní Nàìjíríà o. Làfúlàní wá dà pé ibo mo wà. Mo ní báyìí, mo ní mo wà nílùú àwọn ọkọ mi. Àwọn ní mi ò gbúdọ̀ débẹ̀, pé kinní kan, pé mo fẹ́ bá nǹkan jẹ́ ní, pé kinní kan kinní kan. Mo lè dá àmúlẹ̀ sísà, mo ní mo ti débẹ̀, mo ní sọ, mo níbì kan tí mi bá débẹ̀, tọkọ mi bá pè, ó lè pàǹtí mi, ó dẹ̀ lè pe àwọn ẹbí ẹ̀ kan sọ pé wọn ò mọ ibi tí mo wà. Ká má fọ̀rọ̀ gùn lọ ṣá, kí n tó di pé mo mi àtàfúlàní pé mo wá sí Nàìjíríà, mo ti ń send owó sí Àfúlàní times without number. Àfúlàní pọ́mọ ọdún mélòó ni mi? Mo ní 60. Ó ní wọ́n máa ra màálù, wọ́n máa ra ewúrẹ́, wọ́n máa ra gbogbo.